Abin da Malam Ladi da ASP Wale Rahman ya yí mamaki nẹ̀.
Ẹ kí ló dé mo gbọ́rọ̀ kú, ta ló kú SP, kí ló ṣẹlẹ̀? Olórí ẹbí mà sọ pé àwọn máa rókù.
Òkúta ni.
A fẹ́ rí ojú òṣìkà tó tafà sókè tó yí dóborí.
Irú ikú wo wá leléyìí tó pa Chief Ládìtì?
Iná ọ̀run àpáàdì ló máa jó ẹ pa. Ọ̀làdìtì ṣó ń tẹ́tí ẹ ṣó ń gbọ́n mi.
Mehili aderumahọ suntua ehakun.
Je n'ai rien fait. Kò sí wàhálà mọ́.
Wàhálà sí wa.
Wàhálà kí tún ni.
Òkúta sin ẹsẹ̀ ti yọ síta o.
Mi pa.
Tu as 5 francs?
Tí ẹ̀dùn náà agbọ̀n ẹ̀fẹ̀ pé ogún ṣèkí sọ́gun kàn ni. Ṣé yàtọ̀ sí inú original àti fake ni?
Ogún òkan èmi.
Níbo ló gbà kàn?
Kí ni ká wá ṣe bẹ́ẹ̀?
Mi ò bá sọ pé ká pa ni.
Tí a mọ̀ pé ẹ fi wíwé woodlum nìyẹn.
Ìwọ gan Genesis woodlum.
Ṣé kò sí mo rí?
You are under arrest, Officer Kofo.
Kí ni mo ṣe?
La main que tu fais avec tes filles, à Lomé, Yaka, Bamako et ici Cotonou. Tu es fou?
Ogún bọ̀dá rẹ̀ mú sí àbí.
Bọ̀dá rẹ̀ mú pọ̀ ní ayé, kí ló fẹ́ jẹ́ lábẹ́rẹ́?
Ṣó ti yá wèrè nìyẹn?
Kọ̀ọ̀kan mi.